Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Gọ́ngọ́ sọ lọ́jọ́ náà lọ́hùn. Kí ló gẹ́gẹ́ Gọ́ngọ́ sọ? Níbo ni Gọ́ngọ́ ti sọ? University of Ibadan, yẹn UI, ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ibẹ̀ ni Gọ́ngọ́ ti sọ lọ́jọ́ tí gbajúgbajà olórin fújì yìí ni, ìyẹn King Dr. Saheed Òṣùpá Akóredé, ọmọ ńlá okùn ọlá, Big Daddy, kàwé gboyè ìmọ̀ ìjìnlẹ̀ nínú ìṣàkóso òṣèlú, ìyẹn political science. Ibẹ̀ ni ọba orin ti gba ìwé ẹ̀rí. Bẹ́ẹ̀ lọkùnrin náà ń ṣe dáadáa. Upper credit òun ni ọba orin ní, òun ló gbé jáde gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ jáde yunifásitì ilẹ̀ Ìbàdàn, ìyẹn UI. Bí gbajúgbajà òṣèré fújì yìí ni tí wọ́n tún pè ní Olúfimọ́ bó ṣe dé, láriwo ńlá sọ tí gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́, àwọn olùkọ́ àtàwọn ẹbí akẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn èèyàn pàtàkì tí wọ́n wà ńbẹ̀ tí wọ́n pariwo pé Òṣùpá dé, Òṣùpá ti dé o. Bí ọkùnrin náà ṣe dé ló ń kí àwọn èèyàn ni wọ́n ń fà lọ lọ́tùn, wọ́n ń fà lọ lọ́sì. Bẹ́ẹ̀ lòun náà tó láàrin àwọn akẹgbẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ jáde. Kò tiẹ̀ sí bí ẹni pé gbajúgbajà ìlúmọ̀ọ́ká lòun. Gbogbo nǹkan tí wọ́n ní kí àwọn akẹ́kọ̀ọ́ ṣe lòun náà ṣe lọ́jọ́ náà, tí gbogbo ayé sì ń bà á lọ́wọ́. Kódà òun náà tó sórí ìlà tí gbogbo wọn tò, tí gbogbo wọn sì ń kí àwọn èèyàn tó tẹ̀lé wọn. Bẹ́ẹ̀ làwọn olùkọ́ àtàwọn àlejò náà ń kí wọ́n, sọ pé Òṣùpá, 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 Òṣùpá. Lòun náà sì ń rẹ́rìn, ló ń kí gbogbo wọn. Lẹ́yìn náà lọkùnrin náà gba ìwé ẹ̀rí rẹ̀, ló sì fi hàn gbogbo ayé pé òun kẹ́kọ̀ọ́ jáde gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ jáde níléèwé UI nínú ìmọ̀ political science, ìyẹn ọ̀rọ̀ nípa ìṣàkóso òṣèlú. Ṣùgbọ́n ìbéèrè tí gbogbo èèyàn ń béèrè ni pé lẹ́yìn tí ọba orin tó ti kàwé jáde ní UI, kí ló tún kù tó fẹ́ ṣe? Ṣé yóò ṣe master ni, àbí ọkùnrin náà yóò gbégbá òṣèlú tí yóò sì di ọ̀kan gbòógì nínú àwọn olóṣèlú nílẹ̀ wa? Ṣùgbọ́n àwọn èèyàn sọ pé kò sóhun tó burú bẹ́ẹ̀ tí Big Daddy, tí Olúfimọ́ àkọ́kọ́ tó náà bá gbégbá òṣèlú, nítorí pé ọkùnrin náà ó ní ìmọ̀ ìjìnlẹ̀, ó sì mọ̀ ohun tó ń lọ lágbo òṣèlú. Bẹ́ẹ̀ ló jẹ́ ọlọ́pọlọ kíké tí yóò fi gbogbo ìmọ̀ àti ẹ̀bùn tí Ọlọ́run fún un láti fi tún orílẹ̀-èdè yìí ṣe. Ṣùgbọ́n ṣá o, gbogbo ayé ló ń retí ohun tó kù lẹ́yìn ìgbà tí ọba orin ti gba ìwé ìmọ̀ dìgírì nínú ìmọ̀ political science. Àná kí ọba orin kú oríire, a kí Olúfimọ́ àkọ́kọ́, a kí Big Daddy, a kí Mọ́tàgbàmọ́lẹ̀, ó kú oríire o.
Ẹ sáré ṣe gbogbo ìtọ́jú yẹn lẹ́yìn. Ẹ máa bọ̀ bí ibi ilẹ̀ wà. Ibi ṣebí she's here, she's here rather.
Aláyé, aláyé.
Wọ́n kàn ní kọ́mọ mi náà kó náà sáà kó náà lọ sí kan sá. Alájì sáà máa lọ UI.
Wọ́n gbà fún wọ́n tó lọ ra certificate.
Wọ́n náà máa sá lọ fi sáà lọ sí abẹ́ ilé kan UI náà sáà.
Ṣé mi àti ẹ̀? Ní wọ́n tó lọ ra result. Ẹ pọ̀ ní oníjàpá tó lọ ra result. Wọ́n ta result UI.
Pay, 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 let this thing sit well. Pay, pay, pay. Ó lè sit well. Sáà lọ sí kan sá. Ayé náà ni, ayé náà ni, ayé sukùl wa, ayé ìfẹ́ náà ni.
Ọ̀gbẹ́ni wọn ta result bí wọ́n ta
Ayé.
Wàá tún yẹ ká ń bí, wàá tún yẹ ká. Wàá tún yẹ ká. Wàá tún yẹ ká ń bí. Èmi mo gba ti fẹ́ tó ṣe yẹn, àwọn yóò àti ṣe masters yẹn, wàá tún ká ń bí. Wọ́n tà fún ẹ ní.
Ẹ̀tọ́ wa láàárọ̀ kí lorúkọ ẹ̀ táyé, ẹ̀tọ́ wa lẹ́yìn kan ó lé kí ní Yorùbá wa lọ bá kí ìlú
Wàá validate.
Bàbá, bàbá.
Nọ́mbà tó wà lọ́wọ́.
Ṣáàtì lọ, ṣáàtì lọ. Ọ̀nà àti
Ẹ̀kan jẹ́ kí n tọ́ èsì bẹ́ẹ̀.
Ní òkè níbi báyà. Bàbá ṣe ìṣẹ̀lẹ̀ máa ya fọ́tò bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká lọ jókòó síwájú.
No, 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 jẹ́ kán máa ya fọ́tò lọ fọ́tò.
Ok. Bóyá sọ ká lọ yá ẹ.
Ó yẹ ẹ lè dùn wa ká máa tẹ̀lé yín. Ó yá sà.
Ọba orin wa.
Ó yá ìjọ please. Ibà lálọ́, ibà lálọ́, ibà lálọ́.
Ibo lẹ lọ?
Ibà lálọ́, ẹ máa bọ̀.
Mi ìyá síbì kọ̀ọ̀kan ṣe tó kọ́ ra wọn.
Fọ́tò. Bọ́sẹ̀ bàbá báyìí, bọ́sẹ̀ bàbá báyìí.
Ìyá òkú ṣe lọ́jọ́. Tó rẹ̀ nìyẹn.
Mo rí, mo rí, mo rí. Kábíyèsí. Kábíyèsí. Yes. Ibà lálọ́, báyìí lálọ́, báyìí lálọ́. Ẹ jọ.
Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́ o. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró o. Òṣùpá.
Ó yá, yá, ọ̀nà, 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 ọ̀nà.
I desire. I say this to encourage you. It may appear that you're confused today about the future and you're even more confused than you were in 100 level. You are not alone at all. I can assure you that the picture will always become clearer. The popular quote, "Hold the vision, trust the process," is truly relevant. As you keep that vision in focus, enroll in the lifelong journey of learning and continuous self-improvement. Because in the words of Helen Keller, the only thing worse than being blind is having sight but no vision. Sometimes opportunities that may come to you may come in ugly, unattractive packaging. The most impactful of Opportunities sometimes come packaged in unusual places. They may come packaged in volunteer work or even in a rejection letter. So in 2009, as I was contemplating a career break, I received an unusual request to reopen and set up
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.